Ẹ̀yin èèyàn, ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, hey, wọ́n tún ké o. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ìkọlù tó lágbára o sáwọn agbègbè kan nípínlẹ̀ Ondo. Àwọn wo ló fẹ́ ṣèkọlù? Security alert lélẹ́yìí o, èmi kọ́ mo sọ o, àwọn àjọ SSS ni o. Wọ́n ní gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, ẹ kíyè sára. Bó o ló ṣe jẹ́, mo máa gbé ẹ̀yin èèyàn wa, wọn ò gbé yín débẹ̀. Ìkànnì Àràbà náà ni ẹ máa bá wa ṣíà ẹ̀. Ẹ̀yin èèyàn, Sultan ìlú Sokoto ń ké pèjọba o ní kíkan kíkan wípé kíjọba ó mọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ social media. Ẹ bá ṣe wò, Sultan ti ń pariwo láti jẹ́ pé kí wọ́n regulate social media, kí wọ́n regulate social media. Wọ́n ní fake news pọ̀ ní social media, pé tí wọ́n ò bá tètè regulate social media, yóò dá wàhálà lẹ̀. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lọ́dọ̀ tìyín? Ṣé kì í ṣe ọ̀nà láti pa aráàlú lẹ́nu mọ́ rèé, àbí kí ni ó ṣe jẹ́? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ gbọ́, ṣé tíjọba bá regulate ẹ̀, sáràlú ò ráyè sọ̀rọ̀ mọ́? Ẹ̀yin èèyàn, ẹ máa comment èrò ọkàn yín, ẹ máa fi sí abẹ́ fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń wò. Ẹ share ẹ o pẹ̀lú àwọn èèyàn míì náà kó lè kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn láa. Ẹ wo ìmíì tó tún ń bẹ ń bì. Ẹ̀yin èèyàn, ní Senate lónìí, wọ́n máa ń debate. Wọ́n ní kí wọ́n fi owó kún owó oṣù àwọn ọmọ ológun. Wọ́n ló ti tó pówó yẹn kéré, pé n tí ń bẹ́ ń lù ú sìn, pé owó tó ń fún wọn pé kò ká. Làwọn èèyàn náà bá máa ń sọ̀rọ̀. Ẹ wá wo oríṣiríṣi comment lábẹ́ ìròyìn yẹn, ibi táwọn èèyàn ti sọ pé, "Ah, ó ṣe wá jẹ́rù sí ni ẹ fẹ́ fi owó kún owó oṣù wọn? Kí ló dé tó jẹ́rù sí i?" Ẹ̀yin èèyàn, lónìí, lọ́ọ̀yà Nnamdi Kanu, àbúrò Nnamdi Kanu àti àwọn èèyàn kan, àwọn ọlọ́pàá wọ́ wọn lọ ilé ẹjọ́ o. Kùjé ni wọ́n wà báyìí o. Ẹ gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni, wọ́n ní wọ́n ń kọrin ogun, wọ́n ń kọrin ọ̀tẹ̀, wọ́n fẹ́ dàlúrú ni o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ti land sí Kùjé o làbújá. Bó o ló ṣe jẹ́? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ìkànnì Àràbà ni, ẹ máa bá wa pín, ẹ bá wa share ẹ̀ dáadáa. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, àmọ̀ ní rí wàhálà. Ẹ wo, security alert kan ni wọ́n mọ̀ tún ní àwọn àjọ SSS ni wọ́n mọ̀ fi síta pé ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, ẹ mọ̀ mọ̀ sàsùnpìyẹ, ẹ mọ̀ sàsùnpìra. Kódà wọ́n ní àwọn àjọ SSS ọ̀hún, wọ́n ti kàn sí àwọn àjọ ológun wípé kí wọ́n gbáradì o, páwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò ẹ̀sìn òkọ́kù kan tí wọ́n pè ní Islamic State of West African Province, ISWAP, wọ́n ní wọ́n fẹ́ ṣe àkọlù tó lágbára o sí àwọn agbègbè kan nípínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí memo èyí tí ìwé ìròyìn Gazette tí wọ́n ní àwọn rí o. Kódà memo ọ̀hún ò ní wọ́n sọ wípé Directorate of Security, Elkana nípínlẹ̀ Ondo, wọ́n ní wọ́n buwọ́lù, wọ́n sign ẹ̀. Kódà wọ́n wá ní memo ọ̀hún ni wọ́n direct sí àwọn àjọ ológun o nípínlẹ̀ Ondo. Ó mọ̀ lágbára, kọ́lọ́n kó mọ̀ wá kó wa yọ báyìí, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àrí wàhálà mọ́ ẹ o. Wọ́n ní wọ́n address ẹ̀ sí Brigade Commander ẹ o, 32 Artillery Brigade àti Nigeria Army Corps of Artillery, Ọ̀wẹ́nà Cantonment, ìyẹn lákùrẹ́ nípínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n address ẹ̀ sí wọn wípé kí wọ́n jẹ́ kí ètò ààbò kó lè danyin danyin o. Kódà wọ́n tún dárúkọ àwọn agbègbè tí wọ́n ní wọ́n fẹ́ target, tí wọ́n ti fẹ́ ṣe ìkọlù ọ̀hún. Àwọn agbègbè ọ̀hún òun ni wọ́n pè ní Eriti Àkókó, bí n bá pè dáadáa, ẹ̀yin yẹn má bínú. Bákan náà, wọ́n ní Oyin Àkókó ẹ o, pé gbogbo àwọn community yẹn, pé wọ́n wà ní Àkókó North West Local Government. Bákan náà, ìlú Ọ̀wọ̀ gangan, hey, kọ́lọ̀n kó mọ̀ kó wa yọ. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀ tí wọ́n lọ kọlù wọ́n nu ṣọ́ọ̀ṣì Kátólíìkì lọ́jọ́sí? Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀ mọ́ o. Èèyàn tó lé ní 40 ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní Ọ̀wọ̀ náà ń bẹ lára àwọn ìlú tí wọ́n ní wọ́n target o, pé wọ́n ti fẹ́ ṣe àkọlù, pé ìdí gan retí àwọn àjọ SSS tí wọ́n ṣe tètè kọ sí àwọn ológun àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pé gbogbo àwọn agbègbè tí ń bẹ nípínlẹ̀ Ondo, kí wọ́n jẹ́ kí ètò ààbò kó lè dandan, kí patrol máa lọ, bí esin bá fò, kí wọ́n yà tètè wọ́n o. Ẹ̀yin èèyàn nípínlẹ̀ Ondo, ojúlala kan fi sọ́rí, lágbára Ọlọ́run, àní ṣàgbákò òbí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ń gbòòrò ẹnu o látàrí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní Senate lónìí, ìyẹn nílùú Àbújá, níbi tí ẹni tó jẹ́ ìkan nínú àwọn senator, Aliyu Ndume, tó ti dìde wípé, "Ah, ẹ̀yin èèyàn, ẹ já gbègbèsè kí wọ́n fi owó kún owó àwọn ọmọ ológun, wípé tá a bá wo economic situation of the country, ah, owó tí wọ́n ń fún wọn yìí kéré, kò ràn nǹkan kan."
Pé bí ìgbà téèyàn bá mọ̀ mọ̀ ń fìyà jẹ èèyàn, pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́, pé àwọn ó bẹ̀ ìjọba, pé tá a bá ní ká wo minimum wage tí wọ́n ń fún àwọn ọmọ ológun, pé àwọn yìí náà ni wọ́n ń risk life wọn, pé iṣẹ́ tí wọ́n ń ṣe kọjá rádaràda o, pé ká àti wá gbọ́ pé wọ́n wá ń fún wọn ní 50,000, pé minimum wage wọn 50,000, 60,000 ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní dákọ̀ àwọn orílẹ̀-èdè. Ó ní ẹ̀yìn ẹ wo Ghana, Ghana ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀rùn, ó ní owó rọ̀gùnrọ̀gùn, more than ₦200,000 òun ni wọ́n ń san tó jẹ́ minimum wage fún àwọn ọmọ ogun tiwọn. Ó ní ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn orílẹ̀-èdè alámúlégbè. Ó ní ẹ wo South Africa, wọ́n ń san owó tó tó bíi 250,000. Ẹ wo Egypt, 230 sí 280 ó lóun ni wọ́n ń san. Ó ní Kenya gangan lẹ́ńlẹ̀ mẹ́rin, Kenya ń san ₦200,000, wípé bó làwọn sì wá máa san 50,000, 60,000 fáwọn ọmọ ogun pẹ̀lú gbogbo tójú wọn ń rí, ah, pé ó kéré o, pé kí Senate àti àwọn ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ àwọn ọmọ ológun ní Senate kí wọ́n ó lọ bá ìjọba o. Kódà wọ́n bẹ̀ ìjọba àpapọ̀, ìyẹn ìjọba ààrẹ Tinubu, pé kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn yìí, pé owó tí wọ́n ń fún wọn ó kéré, ó kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Bákan náà làwọn èèyàn tí wọ́n ń comment, oríṣiríṣi comment wọ́n ń lọ. Àwọn èèyàn wọ́n ń pariwo pé kò gbọ́dọ̀ jẹ́ owó àwọn ọmọ ológun nìkan, pé gbogbo owó àwọn ọmọ ẹ̀ṣọ́ ààbò, èmi lọ́lọ́pàá ní o, èmi ní SSS ní o, èmi ní civil defence ní o, gbogbo àwọn tí wọ́n ṣáà jẹ́ ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà, pé gbogbo wọn pátá ni wọ́n gbọ́dọ̀ gbé owó wọn yẹ̀wò kí wọ́n máa fún wọn lówó gidi. Báwọn kan ṣe ń sọ yẹn náà làwọn kan ń sọ yẹn pé èyí ṣe wá jẹ́rú àkókò tí ọ̀rọ̀ rumour wípé wọ́n fẹ́ gbàjọba, wọn ò gbàjọba, coup pé tí ń gbàdé yìí ni wọ́n tún wá ẹ̀ṣẹ̀ rántí pé ó mọ̀ yẹn káwọn fi owó kún owó àwọn ológun. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín, bóyá ọ̀rọ̀ coup àbí òsọ̀rọ̀ coup, ń tà sáàmọ̀ ní wípé owó tí wọ́n ń fáwọn ọmọ ológun wa ó kéré. Bọ̀ ojú tẹ̀yìn bá fi ń wò lọ́dọ̀ tí yín, ẹ máa comment sí abẹ́ fọ́nrán yìí, ẹ máa comment, ẹ já máa rí comment yín. Àbí ẹ wo ìmí ìtúnrè o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ gba bòmí yọ lónìí nílùú Àbújá. Lọ́ọ̀yà Nnamdi Kanu, ẹ rí i pé lánàá yìí ní ìwọ́de gbòde tá a kàn ti ẹ̀rí Ọmọyẹlé Sowore, gbogbo wọn tí wọ́n péjọ sílùú Àbújá tí wọ́n sà ń ṣe "Free Nnamdi Kanu, free Nnamdi Kanu". Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní ìdájọ́ kan ti kọ́kọ́ wáyé, àṣẹ ilé ẹjọ́ kan ó ti kọ́kọ́ wáyé wípé wọn ò gbọ́dọ̀ ṣe protest kankan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, protest ọ̀hún wáyé. Along the protest ọ̀hún òun ni wọ́n ti mú àwọn èèyàn kan, pàápàá jùlọ ìkan nínú àwọn lọ́ọ̀yà gbòógì tó ń sojú Nnamdi Kanu nílé ẹjọ́ àti àbúrò Nnamdi Kanu, Emmanuel, tí àwọn èèyàn ń pè ní Fine Boy, àtàwọn èèyàn bíi 10 míì, gbogbo wọn sáà ni wọ́n kó. Ṣùgbọ́n nígbà tí wọ́n délé ẹjọ́ lónìí, àwọn ẹ̀sùn táwọn ọlọ́pàá fi kàn wọ́n rè, wọ́n ní orin ogun, orin ọ̀tẹ̀, orin ìdàlúrú, wọ́n ní òun ni wọ́n ń kọ, pé kódà wọ́n dá nǹkan lẹ̀ wípé wọ́n jẹ́ kí mọ́tò lọ, traffic rèé ní gbogbo ògbóró tí gbogbo títì dípa, wípé wọ́n fi ti wọn, wọ́n fi disturb aráàlú, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n tó wá ń kọrin ogun. Ìyẹn nìkan tó wá kọ́ o, kì í ṣe pé wọ́n ń kọrin ogun nìkan o. Wọ́n ní kódà ilé ẹjọ́ tó ti pàṣẹ tẹ́lẹ̀ pé kí protest kankan má wáyé. Fún díẹ̀ yìí náà bá gbé wọn lọ ilé ẹjọ́. Kódà wọ́n ní oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yín gbogbo ọ̀rọ̀, wọ́n sáà ti ní kí wọ́n lọ remand gbogbo wọn o, àti lọ́ọ̀yà Nnamdi Kanu àtàbúrò Nnamdi Kanu àti gbogbo àwọn tó kù, pé kí wọ́n lọ remand wọn o sí Kùjẹ́ o, pé ó di ọjọ́ Friday o kí ẹjọ́ ọ̀hún tó tẹ̀síwájú o. Kódà wọ́n láwọn agbẹjọ́rò kan tó sáré dé bàràbàrà tí wọ́n file bail application. Wọ́n ní ṣùgbọ́n kí wọ́n tó débẹ̀, wọ́n ní ẹni tí ó láṣẹ láti gbàwé yẹn tàbí láti sign yẹn pé kò sí lórí ìjókòó mọ́. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ sáà já sí báyìí ni wípé wọ́n ó dúró sí Kùjẹ́ ni o títí tí èdè ọjọ́ Friday tí wọ́n fi wá sọ̀rọ̀ lórí bail application àbí kò sí bail application. Hey, ó mọ̀ wá lágbára, kọ́lọ́n kó mọ̀ sọ wa, káwa náà ká sì sọ́ra wa. Ẹ wo, ẹ ṣeun jàre.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀.
Kò bá àjẹkọ́ tó ti pẹ́, kò bá àjáwùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.